Gbé bá ń bẹ lóòótọ́, ẹ jẹ́ á rí, ẹ jẹ́ kí wọ́n fi technology wò ṣé kíní yìí real. Tó bá yìí real, òyìnbó dẹrú wa nù tá a bá ta fún wọn. Yorùbá dẹ̀ ní ayẹta tó jẹ́ pé tí wọ́n bá yìn ń bọn, ìbọn ò ní ràn ọ́. Yorùbá wa ń lọ bọ ayẹta, Yorùbá ń da epo sílẹ̀ sídìí ayẹta instead tí wọ́n fi pe scientist àárín wọn pé ẹ wá study chemical reaction. Tàwọn òyìnbó, aṣọ ló gbé wọ̀. Tàwa Yorùbá ò ní ìdí aṣọ, inú ẹ̀jẹ̀ rẹ ni ọ wà, ọ better tí wọ́n bá fà.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì ìṣó ní.
Ẹ̀yin Yorùbá, kí ló dé tẹ́ ń fi agbára tọ́lọ̀ ń fún yín tẹ́ ń fi ń pamọ́?
Allah.
Inú bàbá ẹlòmíì làgbo tó lè wo àìsàn gbogbo ayé wà kò fọ́mọ rẹ̀ tó fi lọ sọ́run. Kí ló dé tẹ́ sọ ti ń bẹ lára yín kí sáyẹ̀nsì ọba yín tójú bọ̀ kán yọ òdodo tí ń bẹ ń bẹ kúrò? Tẹ́gbẹ́ bá ń bẹ lóòótọ́, ẹ jẹ́ á rí, ẹ jẹ́ kí wọ́n fi technology wò ṣé kíní yìí real. Tó bá yìí real, òyìnbó dẹrú wa nù tá a bá ta fún wọn.
Allah.
Wọ́n dẹrú wa láéláé nù pé ẹ kéèyàn wá Nàìjíríà kó sì bá rẹ̀ ní Dubai, ah, agbára kan lélẹ́yìí. Àmọ́ mélòó ló wà láyé? Àní tí Yorùbá bá tó nǹkan kékeré jọba ìtàn bá pè lóògùn, irọ́ tó tó tírélà kan ni wọ́n tó yípo ẹ̀.
Allah.
Ẹ wà ní mẹ́lẹ̀ tí ń jò dòdò mọ́. Kí ló dé tá a ronú? Kí ló dé tá a ṣe tàdábò? Ẹ wo Yorùbá jáwárí elimi, ó pọ̀ nínú mímọ̀ tó jẹ́ pé tí wọ́n bá sọ jáde, ẹlòmíì ó dẹ̀ sọ pé ó ti dẹ́lẹ́bọ.
Ládàáni náà súnmímà yàbùdó líwàsánà. Ládàáni náà súnmímà
Ya'budu liwasana. Gbogbo ilẹ̀ Áfíríkà là ń lọ fowó ra AK-47 lọ́wọ́ wọn. Àwa là kọ́kọ́ ń lò mọ́ káwọn tó lò.
Allah.
Wáì táwọn gba tiwa tán wá improve lé lórí tó sì dáa ju tiwa lọ, títí wa ò wá jẹ́ nǹkan kan mọ́.
Allah.
Abẹ́ẹ̀rí nǹkan ni wọ́n ń pe kinní kan ní bulletproof. Billions of dollars láfíríkà fi ń ra bulletproof lọ́dọọdún, billions of dollars. Ó dijọ́ orí Áfíríkà bá tó pé, tí wọ́n bá tó sọ gbogbo country tó wà láfíríkà, tí wọ́n sọ wọ́n di gbogbo continent Áfíríkà, tí wọ́n sọ wọ́n di country ẹyọ kan, bá Amẹ́ríkà ṣe ṣe, bí UK ṣe ṣe, tí gbogbo Áfíríkà tí ó di country ẹyọ kan, tá a máa wá lo currency ẹyọ kan, táàjọ máa control agbára wa. Nǹkan yẹn ni Gaddafi fẹ́ dánwò tó fi pàdé ikú wọn.
Allah.
Ó dijọ́ tá a bá tó ronú débẹ̀. Wọ́n ń ta bulletproof fún wa ní millions of dollars, millions of dollars. Yorùbá dẹ̀ ní ayẹta tó jẹ́ pé tí wọ́n bá yìn ń bọn, ìbọn ò ní ràn ọ́. Yorùbá wa ń lọ bọ ayẹta, Yorùbá ń da epo sílẹ̀ sídìí ayẹta instead tí wọ́n fi pe scientist àárín wọn pé ẹ wá study chemical reaction. Tàwọn òyìnbó, aṣọ ló gbé wọ̀. Tàwa Yorùbá ò ní ìdí aṣọ, inú ẹ̀jẹ̀ rẹ ni ọ wà, ọ better tí wọ́n bá fà. Ẹ bá wa study ẹ̀, ẹ sọ́dọ̀ ògùn, ẹ sọ́dọ̀ owó, kò sẹ́bọ nídìí ẹ̀, ẹbọ kọ́, chemical reaction ni. Ó yẹ study ẹ, sọ́dọ̀ owó, ẹ sọ́dọ̀ owó kan scientist wa kan náà wá study ẹ̀, kan lo technological, kan lo gbogbo ẹ̀, kan wá mú jáde pé okay, tablet lásọdá.
Allah.
Tá a bá ti sọ di tablet, téèyàn bá ti gbé mi, ìbọn ò lè ràn. Kí ni ò ní jẹ́ kí ìbọn ràn? Yóò ti fọ́n ká gbogbo abẹ́ skin rẹ̀, kò síbi tí ìbọn lè gbà wọlé mọ́.
Tó bá lágbára.
Téèyàn bá ti lè proof ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kò sẹ́ni tí ó sọ pé bọ́ ni.
Allah.
Kí lè mọ̀ tí ń bẹ lábẹ́ bulletproof? Fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí lórí tó bá fọwọ́ kàn ó yẹn gan wò pé kí ni wọ́n ń dàbọn padà ń bi eléyìí náà. Agbára kan ní Yorùbá ní ń tá ń pè ní òrùka àlùwò. Ẹbọ ọbẹ̀ ni ẹ yọ kúrò, ẹ jẹ́ kí sáyẹ̀nsì ọba yín wò n tí ń jórùka àlùwò. Òyìnbó ṣe ń tán pè ní bullet, rubber bullet. Tí wọ́n bá fẹ́ mú ẹranko tàbí ọ̀daràn tí wọ́n fẹ́ kó kú, tí wọ́n bá yin rubber bullet lù gbáà, yóò dẹ̀ wó lulẹ̀, kò ní kú. Omi ń bẹ, yóò sùn lọ ni. Òyìnbó wa ní irin lásán kékeré báyìí, tí wọ́n bá fi gbáyàn báyìí, yóò dẹ̀ wó. Ó lè jẹ́ lẹ́yìn ìṣẹ́jú 5 ní ó tó dìde, tàbí kán pé kán tọ̀ sí lẹ́nu. Sálìjànú ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni. No, there are certain chemical reaction nínú ẹ̀. Ẹ lo ọpọlọ sáyẹ̀nsì sí, ẹ má ta fóyìnbó.
Kí ni chemical reaction tí ń pàdé nínú òrùka yìí tí fi ń ṣiṣẹ́? Káwọn wá proof ẹ̀ pé chemical A and B ńlọ́kan chemical four raised to formula so so so. Káwọn náà kójọ báyẹn. Tẹ́ bá ti wá kójọ kan ní tìtorí yẹn, kí ni result ẹ̀? Result ẹ̀ ni pé yóò tó bá kọlu yàn, ẹnìyàwó yàtọ̀ fún rubber bullet. Ẹ mọ̀ pé gases kan bẹ lọ́wọ́ òyìnbó tí wọ́n bá fi sí yàn mú, yóò sùn lọ ni. Ẹ mọ̀ ordinary powder tí wọ́n bá fi sínú ilé, gbogbo inú ilé yẹn ó sùn lọ ni. Ó lè jẹ́ lẹ́yìn wákàtí 10 ni wọ́n tó jí. Powder lásán ni. Bẹ́ẹ̀ tí wọ́n bọ́ kinní yẹn, wọ́n gbé lórí sà àwọn package ẹ̀. Ọmọ ìyá mi, kí ni wọ́n ṣe? Wọ́n package ara wọn, wọ́n tún rí package, wọ́n tún rí package. Gbogbo rí package yẹn ló ń dóúnjẹ fún wọn. Tí o bá lágbára.
Lágbára fi wúlò fáyé ni.
Fáyé ni.
Tí o bá lágbára.
Lágbára.
Fi wúlò fẹ́nìyàn.
Fẹ́nìyàn.
Agbára tí o wúlò fẹ́nìyàn.
Aṣọ ẹ̀jẹ̀ rú ni.
Dẹrú ni.
Agbára tí o wúlò fẹ́nìyàn.
Aṣọ ẹ̀dẹ̀rú ni.
Àwọn herbal medicine, àwọn ọmọ Yorùbá, ọmọ Haúsá, ọmọ Ìgbò, àwọn ti gbéra lórí herbal medicine. Àmì ètò pọ̀ jù ń bẹ̀, oògùn abóbìnrin sùn ni wọ́n ń ṣe jù. Wọn kálukọ́ sá máa sọ oògùn káràrí ó lé, káràrí ó lé, káràrí ó lé. Ọ̀pọ̀ wọn, kẹ́míkà ni wọ́n mix méwé. Kẹ́míkà yẹn ó dẹ̀ lábọ̀. Ìní ń fa kọ́wọ́ ọmọ gbọ̀n, kẹsẹ̀ ọmọ gbọ̀n, kẹ́míkà ni. Ìní ń fa kọ́run ẹlòmíì ọmọ dùn tí ọmọ mi rí báyìí tó bá dúró. Ó ti fin drug, àwọn kẹ́míkà kan ti ṣiṣẹ́ òdì lára ẹ̀. Òun ó dẹ̀ máa lérò pé oògùn alẹ́ lòun ń lò. Bọ́ọ̀ bá lo kẹ́míkà, lo kẹ́míkà, ká máa po lo kẹ́míkà. Èwo làdọ́gbọ́n sí? Agbára tí ń bẹ lọ́wọ́ Yorùbá, àwọn oògùn bílẹ̀, oògùn àìsàn tí ń bẹ lọ́wọ́ Yorùbá, kì í ṣẹgbẹ́ ti Amẹ́ríkà, kì í ṣẹgbẹ́ ti UK, kódà kì í ṣẹgbẹ́ ti Greek.
Allah.
Ọmọbìnrin kan ni mo kà nípa ẹ̀, wọ́n ló jáde University of Lagos àbí Lagos State University, mi mẹ́tò ti jáde. Ó discover, ọmọ babaláwo ni bàbá ẹ̀, máa gbó téèyàn fi lè fọ́ tó bá tóbi tó sanra, obesity, tó bá mú tọ̀hún jò. Giant pharmaceutical company kan láti Amẹ́ríkà, wọ́n láwọn fún ní 100 million kó tà fáwọn olóhùn ọ̀tá. Òun náà wà ń produce ẹ̀. The lady is not in money. Mo ṣe kà tó bá jẹ́ pé òótọ́ ni story yẹn, it's not in money, real money. Láyé ìjọ́un, tí a bá fẹ́ bu àgbo ọba fún níyàn, wà á kọ́kọ́ forí balẹ̀ foríṣà náà kó tó máa gbóba. Kí ló kan òrìṣà níbi àgbo ọba?
Allah.
Àwọn nǹkan tí Yorùbá ò kíyèsí, mi ò yẹ̀yẹ́ òrìṣà wọn rárá. Ní tí mò ń sọ ni pé ọ̀tọ̀ lórìṣà, ọ̀tọ̀ ní oògùn, ọ̀tọ̀ ní ìwòsàn. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni Yorùbá ń papọ̀ ní ń kó bá agbára wọn. Kan yọ lọ́tọ̀ọ̀tọ̀, kan yọ lọ́tọ̀ọ̀tọ̀, kó má fara wéra wọn. Àwọn omi kan bẹ láyé tó ní medicinal value. Àwọn omi kan bẹ tó jẹ́ pé tó bá mú ilẹ̀ ibi tá a dá sí. Ẹ wo, for example, omi tó wà ní Èkìtì, kí ní ń porúkọ ìlú yẹn? Ìkọ́gùsì. Láyé ẹjọ́ wọn máa ń bọ́ ni torí wọn believe pálíjànú kan ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ìgbà tí ọyẹ́ lajú làwọn scientist wa náà wá jẹ́ kán mọ̀ yìí pé kí ni iná tí máa ń jó lábẹ́ àpáta? Calfano, volcano. Wọ́n wá jẹ́ kán mọ̀ yìí pé volcano ló wà lábẹ́ àpáta yẹn. Àwọn àpáta kan bẹ tó jẹ́ pé iná ní bẹ lábẹ́ tí ń jò. Ọ̀nà méjì lomi ń gbà sàn jáde lára Akọ́gùsì. Ọ̀kan máa jẹ́ tútù, ìyẹn ògbórí volcano. Ìkan máa jẹ́ gbígbóná. Tó ẹgbẹ́ tó bá dúró bẹ́ẹ̀ báyìí, tó bá fọwọ́ kàn yìí, tó fọwọ́ kàn yìí, ọ̀kan gbóná, ọ̀kan tutù ní lójú kan náà. Mo dé mẹ́lẹ́nu jẹ́ mẹ́ta yìí mi àtàfà àzázìlì tá a lọ wo agbára Ọlọ́run tí ń bẹ ń bẹ. Àwọn omi kan bẹ bẹ́ẹ̀ láyé tí wọ́n ń bọ tí ò ní ìdí kan bọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé ibi títí ń sun jáde ló ní medicinal value. Ó ṣeé ṣe kó jẹ́ pé ewé tí ń rẹ̀ sórí ẹ̀ ní ń jẹ́ káwọn èèyàn gbádùn. Tí o bá lágbára.
Lágbára fi wúlò fẹ́nìyàn.
Fẹ́nìyàn.
Tí o bá lágbára fi wúlò fáyé ni.